Lórí ikú Mohbad, àwọn ayé bẹnu àtẹ́ lu Ìyábọ̀ Òjó, wọ́n lóun ló ń dojú ẹjọ́ rú. Àfàìmọ̀ ni ọ̀rọ̀ tá a pè lọ́wọ́ ẹ̀ kò tí ì ní àárò nínú báyìí lórí ikú gbajúgbajà ọ̀dọ́mọdé òǹkọrin hip hop ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn tún mọ̀ sí Mohbad. Ní báyìí, níṣe làwọn ọ̀dọ́ àtàwọn olólùfẹ́ òǹkọrin ọ̀hún bẹ̀rẹ̀ sí í bẹnu àtẹ́ lu gbajúgbajà òṣèrébìnrin tíátà ilé wa ní Ìyábọ̀ Òjó lórí ipa tó kó nínú ìpè fún ìdájọ́ òdodo. Wọ́n ní arẹwà òṣèré yìí gan ló dojú ẹjọ́ rú, òun sì ni kò jẹ́ kí ìdájọ́ òdodo lè rìn geere lórí ikú Mohbad. Báwọn kan sì ṣe ń sọ̀kò ọ̀rọ̀ sí i, bẹ́ẹ̀ làwọn míín ń kìlọ̀ fún un pé kó tètè lọ so ewé agbéjẹ́ mọ́wọ́, kó sì yéé bẹ́ sínú ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ́jọ́ míì. Ṣé bí kò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ́. Kò sẹ́ni tó fi bẹ́ẹ̀ fura pé àwọn èèyàn kọ̀rọ̀ ojú sí ipa tí Ìyábọ̀ Òjó kó nínú ìbéèrè fún ìdájọ́ òdodo lórí ikú olóògbé ọ̀hún pẹ̀lú gbogbo akitiyan àti ìgbòkègbodò rẹ̀. Àmọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2023 yìí, ọ̀kan nínú àwọn òṣèrébìnrin onítìátà Mary Remi Njoku, tóun náà ń pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ọ̀hún, gba orí ẹ̀rọ ayélujára rẹ̀ lọ, ó sì tàkòtò ọ̀rọ̀ sí iléeṣẹ́ Netizen tó ń jà fún ẹ̀tọ́ àwọn aráàlú. Ló bá kọ ọ̀rọ̀ kan síbẹ̀ pé, ẹ káàárọ̀ o, ta ló ti jí o? Ẹ jọ̀ọ́, níbo ni nǹkan dé lórí ikú Mohbad báyìí o? Ṣé ìwádìí ìjìnlẹ̀ ṣì ń lọ lọ́wọ́ síbẹ̀ ni? Ó tún sọ pé mo kàn fẹ́ kí ọ̀rọ̀ yìí níyanjú ni, kó sì lọ odò lọ mumi, kò jù bẹ́ẹ̀ lọ o. Bó ṣe gbé ọ̀rọ̀ yìí sáfẹ́fẹ́ làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí fèsì sí i. Ẹnìkan tó pe orúkọ ara ẹ̀ ní Odógúnà Kọ́lá sọ pé àwọn tí wọ́n ń fò sókè fò sódò tí wọ́n ń fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún wá ojú ire ìranù ti ba gbogbo ẹ̀ jẹ́. Kò sọ́nà láti gbẹ̀san lára Sam Larry àti Naira Marley báyìí o. Kàkà kí wọ́n fúngun mọ́ wọn fún bí wọ́n ṣe dúnkookò tí wọ́n sì tún lu Mohbad, èyí tó mú kí ìrẹ̀wẹ̀sì mú ẹ̀mí ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀. Ẹjọ́ pé àwọn ni wọ́n pa á ni wọ́n rán mọ́nu, ìyẹn kò sì lè débì kan. Ó yẹ kí Ìyábọ̀ Òjó yẹn lọ kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń dá sí ọ̀rọ̀ tó bá tan mọ́ òfin, kó sì yéé bẹ́ làùlàù sí gbogbo ọ̀rọ̀ tí kò kàn án lọ́wọ́ kàn án lẹ́sẹ̀. Lórí ìbéèrè tó béèrè yìí ṣá o, kò sí tuntun kan o. Tolúwani Gucci fèsì ní tiẹ̀ pé wọ́n ti ṣẹ́wélé ọ̀rọ̀ yẹn lórí jàre, kò sí ìfohùnṣọ̀kan láàrin ara wọn, torí ẹ̀ kò lè sí ìdájọ́ òdodo kan. Níṣe ni bàbá olóògbé ń wá bọ́wọ́ ẹ̀ ṣe fẹ́ tẹ dúkìá àti ẹ̀bùn owó ńlá. Ẹjọ́ ti kú sáké látọwọ́ wọn. Ẹnìkan tún kọ pé báwọn Ìyábọ̀ Òjó ṣe ń pariwo asán kiri lórí ọ̀rọ̀ ọ̀hún láti bẹ̀rẹ̀ kò jẹ́ kó lójútùú jàre. Ẹ gbàgbé ẹ̀, Nàìjíríà la wà yìí, kò sóhun tó máa tìdí ẹ̀ yọ mọ́. Pollute Asuba sọ ní tiẹ̀ pé Ọlọ́run ọba nìkan ló kù tó lè ṣèdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí, torí àwọn mọ̀lẹ́bí ẹ̀ kò jẹ́ kọ́rọ̀ ọ̀hún rìn geere bó ṣe yẹ. Judith Holmes ní Nàìjíríà yìí ṣá, ẹjọ́ ti forí ṣọpọ́n o. Báyìí ni kó wá wọn àti àwọn èèyàn míín sọ̀rọ̀ lórí ikú Mohbad àti ìrètí fún ìdájọ́ òdodo. Ẹ ó rántí pé ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 yìí ni Mohbad kú sí agbègbè Lẹ́kì lérékùṣù Èkó. Látìgbà náà sì ni ọ̀pọ̀ awuyewuye àti ìpè fún ìdájọ́ òdodo ti ń wáyé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.